Ẹ ṣeun. Ẹ lórí protest yìí, ìhà wo lẹ kọ sí i gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá jùlọ tó ń pè fún kí ìlú rójú kó sì dà?
Ìhà àkọ́kọ́ tá a kọ sí ni inú ẹgbẹ́ tiwa, Joint Action Front, tèmi jẹ́ akọ̀wé fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wípé ìfẹ̀hónúhàn ojúṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Òfin fàyè gbà á, tí ò bá ṣáà ti di àmì wàhálà, tí ò di ìlà ìlò. Gbogbo àwọn eléyìí tẹ́ ti kọ́kọ́ sọ, màá try àti sọ àwọn ọ̀rọ̀ kan lé Lórí.
lórí ẹ̀.
Ìkíní ni pé tá a bá wo iye ìgbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ẹ̀hónú hàn fún ìdí kan àbí ìkejì, ẹ rí wípé ó ju eléyìí tẹ́ là kalẹ̀ yẹn. Tí ò bá sí pé àwọn ọmọ orílẹ̀-èdè ní fi ẹ̀hónú hàn, àbá ìwà lábẹ́ àwọn òyìnbó amúnisìn di àsìkò tá a wà yìí.
Àfẹ́ lọ sẹ́yìn lọ́ọ̀ ni.
Tí ò bá jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ẹ̀hónú hàn, àwọn ológun kakí, àwọn náà ìbáyìí máa ṣe olùdarí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Tí ó bá jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ẹ̀hónú hàn, epo pẹtiró ìbá di nǹkan tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìbá máa ní àǹfààní àti rà mọ́, torí owó rẹ̀ ìbá ti gọbi kọjá agbára èèyàn kankan nù wa. So torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fi ẹ̀hónú hàn, òun ló fà á tí àìfi ní orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà dé ní. Kìwádẹ́ ṣe gbogbo ìgbà tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ẹ̀hónú hàn tá à ń sọ yìí náà ló di yánpọnyánrin. Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, wọ́n kàn fẹ́, wọ́n fẹ́ tú ọ̀rọ̀ sọ ni, wọ́n fẹ́, wọ́n parọ́ ni, kò sóòótọ́ kan nú ẹ̀. Àbí mo ṣe kéré tó yìí pé a ti ń darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti kọjá 20 ọdún, and ìrírí mi ni pé àwọn ìfẹ̀hónúhàn tí ò fa yánpọnyánrin ó pọ̀ ju àwọn eléyìí tó fa yánpọnyánrin lọ. So àwọn tó ń sọ̀rọ̀ pé à tán bá protest, á jólé, á pààyàn, á ba mọ́tò jẹ́, á fi jalè, wọ́n kàn fẹ́, wọ́n dàbí pé wọ́n ní pé kán to call a dog a bad name so as to be able to hang it. They are just trying to criminalize protest.
Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀jà rí kò yẹ kó bá bọ́ bá kò sọ.
Òun náà là ń sọ wípé òṣèlú náà mo ti sọ ń sìn pé tá bá wo iye ìgbà tí ìfẹ̀hónúhàn tó di yánpọnyánrin, kò tó iye ìgbà tí yóò di yánpọnyánrin. Lẹ́yìn EndSARS tí gbogbo wọn tẹnu mọ́ yìí, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, at least máa ti ṣe ìfẹ̀hónúhàn tí tó ju 10 lọ tán gbáyàn létí. In short, ìkan tán ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, ó fẹ́ pọ̀ ju ti EndSARS lọ táwọn ọ̀dọ́ jáde nípínlẹ̀ Ọ̀yọ́. Mi ò rò pé ó níbi tán ti gbáyàn létí. In short, àwọn ọmọ tí wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn onímàrúwọ̀ ọlọ́kadà, lára àwọn tó ń fẹ̀hónú hàn náà mú wọn tán gbé wọn lọ́lọ́pàá lọ́wọ́. Àbábọ̀ ẹ̀ àmọ́bi tó wọ̀. But ní ìgbà péréte tí ìfẹ̀hónúhàn náà tó di yánpọnyánrin, pẹ̀lú ìrírí tiwa, àwọn ìjọba ló mọ̀ ń fà á.
Báwo?
Báwo? Ìdí méjì ni. Ìdí kìíní ni pé àwọn ló máa ń lo àwọn ọmọ ọ̀sọ́ta pẹ̀lú ìsọwọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró wa láti wá rí i pé ọ̀nà méjì náà máa ń lò. Wọ́n lè gbìyànjú àti wá dá wàhálà sílẹ̀ níbi táwọn tó ti ń fi ẹ̀hónú hàn jẹ́jẹ́ tán wà tán ti ń ṣe é. Àrí yẹn ní Èkó ní EndSARS tá ń sọ yìí, níbi táwọn èèyàn dúró sí níkẹjà láláùsá, àwọn tọ́ọ̀gì MC Olúọmọ, àwọn ló wá pẹ̀lú police van, tọlọ́pàá tẹ̀lé wọn.
Àwọn ló kọ́kọ́ wá sọ òkúta lu àwọn tó jókòó sí jẹ́jẹ́ tiwọn ní Ìkẹjà. Àwọn ẹ̀ náà, wọ́n dẹ̀ tẹ̀lé wọn, mú wọn, wọ́n gbé wọn dọ́lọ́pàá, àfi tó bá gbé wọn lọ sílé ẹjọ́ lọ́la. Bí ìyẹn ṣe lọ, àmọ́ l'Àbújá ní fọ́ńté kíní bí fọ́ńté tàbí ibi táwọn èèyàn máa ń gádà sílé l'Àbújá náà, àwọn àjọ DSS, àwọn náà ló fi mọ́tò tó fi tẹ̀lé àwọn tọ́ọ̀gì tó lọ sọ òkúta lu àwọn ìṣọ́ ọjọ́ náà lọ́hùn-ún. Wọ́n faṣọ Sowore ya, tó jẹ́ pé wọ́n lọ dá wàhálà sílẹ̀ ń bẹ̀. So tí gbogbo àwọn ibi díẹ̀díẹ̀ tí wàhálà ti máa ń wà, ìjọba ló máa ń fà á. Ìsídà kan lo àwọn ọmọ ọ̀sọ́ta láti lọ dabẹ̀rú, àbí kí àwọn ọlọ́pàá fúnra wọn kán lọ yan ìbọn àti tear gas lu àwọn èèyàn. Tó jẹ́ pé Yorùbá ní pé kò sí bíi ọmọ àlè ló máa rínú tí ò ní bí.
tí ò ní
Gbogbo kò séèyàn tí á wà níbì kan tó ń fẹ̀hónú hàn pé ebi ń pa òun, ìyà ń jẹ òun, tẹkàn débẹ̀ tẹ̀yàn tear gas lù, kò sí alábẹ́ òfin pé ẹ̀tọ́ mi lélẹ́yìn náà. So ìyẹn ló máa ń fa ìbínú lọ́pọ̀ ọgbà táwọn èèyàn náà tún máa ju òkúta padà sọ àwọn ọlọ́pàá tó máa fi ń di yánpọnyánrin.
Ẹ jẹ́ kí n béèrè wípé protest yìí, the plan protest, ta ni ó ń coordinate ẹ̀? Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC kò wọ́n yọwọ́ ń bẹ̀. Mò ń kà láìpẹ́ pé NANS, wọ́n ní àwọn ò darapọ̀. Àwọn ló ń coordinate ẹ̀?
Association of Hungry Nigerians.
Who are those?
Are you not hungry?
Ẹ̀ ṣe
So gbogbo èèyàn tẹ́bi ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn mọ́ ọ́n lè má mọ̀ nǹkan tó ń pè ní protest, ìfẹ̀hónúhàn ni. Ta ni òun fẹ̀hónúhàn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn marriage ti dàrú. Kò sójoojúmọ́ táwọn èèyàn protest nínú ilé ara wọn. Ọkọ máa lọ látàárọ̀, á dé, á gbìyànjú, á mú 1,000 wá. Ìyàwó á ní pé, "Ah, ṣé 1,000 la máa fi jẹun?" Ìyàwó dẹ̀ rí títí ẹ̀ sọ, torí pé ní Nàìjíríà lẹ́nìí sìn tábà ní tanra wa, 1,000 ò ṣe ọkàn fún ìdílé ọkọ àtìyàwó kan àtọmọ kan. Even tọmọ yẹn báyìí jẹ́ ọmú ló mu ara nǹkan tí okun tó bá wọnú ìyá náà làásà jẹ́ ọmú tí ọmọ á mu. So tọkọ dé tó mú 1,000, tó ti giragira látàárọ̀, tó mú 1,000 wọlé, tíyàwó wá ní pé ṣé 1,000 ni? Ọkọ á wò pé, ah, lẹ́bi tí mo gira, ṣé o mọ nǹkan tí mo ṣe kí n tó rí 1,000 yìí? Tó ń bá yàwó jà. Ìyàwó tó dẹ̀ sọ pé 1,000 tó, òun náà rí sọ torí kò tó tòótọ́. So àwọn èèyàn bára wọn jà, on protest. Kò sí ìdílé kan tá lóun ò protest lójoojúmọ́. Pọ̀ nǹkan táwọn á sọ ni pé ì protest ìbátanbára wa jà nù lé, a kàn ń fìyà jẹra wa ni. Ètò tíjọba yìí gbé kalẹ̀, ètò tó ń mú òun ló fi ìyà, òun ló fi ń jẹ mẹ̀kúnnù, òun ló fà á tí à ń kú ikú àìtọ́jọ́, òun ló fà á tí marriage fi ń dàrú, òun ló fà á tí criminal fi pọ̀ ń lù ú.
Nínú àwọn ètò yẹn, iṣẹ́ lè tọ́ka sáwọn ètò tíjọba yìí ṣe tí ò dáa?
Ìkíní ni pé owó, mo ti ń sọ tẹ́lẹ̀, owó epo tíjọba yìí fi kún pẹ̀lú ẹ̀tàn kan yọ owó ìrànwọ́ tí a ti ń rí àwọn ìwé epo ti tún san padà ń sìn pẹ̀lú bí epo ṣe tún wọ̀nyí. À ìlà ìlò ló dá bá ọmọ orílẹ̀, wàhálà burúkú ni fọmọ orílẹ̀-èdè Nàìjíríà. And lọ kọ́ kalẹ̀, tíjọba yóò bá tán bá dá kinní yẹn padà, wàhálà tó máa dá bá Nàìjíríà yìí, ọ̀rọ̀ yẹn máa dàbí adìyẹ bà lókùn, ara ò lè ro okùn, kò lè ro adìyẹ ni. Torí wípé tán bá ní péréte èèyàn ló ń jí owó ìrànwọ́ yìí, àwa náà sọ pé kí péréte èèyàn máa jí owó ìrànwọ́, kíjọba náà káwọ́ gbéra. Nǹkan tá a lérò pé ó yẹ kíjọba ṣe ń gbà náà lọ́hùn, ẹ ti mọ àwọn yìí, ẹ lo gbogbo kélé òfin yín, àwọn agbófinró yín wà ń bẹ̀, EFCC wà ń bẹ̀, ICPC wà ń bẹ̀, court wà ń bẹ̀, sójà wà ń bẹ̀, ẹ lọ fi gbé wọn. At least ẹ̀yin lẹ́ ń san subsidy fún wọn, ẹ dẹ̀ mọ orúkọ wọn, ẹni péréte ni wọ́n, ẹ dẹ̀ mọ̀ pọ́n ti ṣe àmì màkàrúrù lórí ọ̀rọ̀ subsidy.
Ṣé tí wọ́n bá reverse subsidy?
Jẹ́ ń farabalẹ̀, ọ̀gbẹ́ni. Kọ́ ó yẹ kọ́ ẹ Òun náà ni ó yẹ kọ́ kọ́kọ́ lọ fi kélé òfin kan fi gbá wọn yẹn.
Torí àkókò ní ọjọ́ lọ.
Owó tó àwọn epo ibùfọpo wa tó ti dẹnu kọlẹ̀ kán rí wípé wọ́n tún ṣe. Tó bá jẹ́ gbogbo ìgbésẹ̀ tán ṣe ń gbà yẹn lélẹ́yìí pé aṣọ subsidy is gone, Àkànní sọ́tà ti lọ, torí pé gbogbo epo wa Nàìjíríà láti mọ̀ fọ́, kò ní jẹ́ pé à ń képo wọlé mọ́, kò ní sí pé subsidy wà mọ́. So àti dá padà, tán bá dára owó epo padà síbi tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ni tá a dẹ̀ ń fọ epo wa ń bí, gbogbo ìyà tó ń jẹ wá pé ìrẹsì wọn àtàwọn is as a result of the pressure, torí àwọn tó lọ ń képo wọlé ń wá dọ́là kiri ni láti képo yìí wọlé, and bá a bá ṣe ń lé dọ́là kiri ni náírà tí wàá máa fìdí jálẹ̀.
Lédè kúkúrú.
Lédè kúkúrú, tán bá wàhálà ni.
ọ̀rọ̀ epo pẹtiró yìí Olùgbò ẹ̀ dálé lórí.
In short, 50% ẹ̀ ibẹ̀ ló wà. Ìjọba yìí gbọ́dọ̀ rí i pé
Ààrẹ Nàìjíríà sọ pé subsidy is gone forever.
Kó wá dá padà. Bó tí ò bá dá padà, mo ní adìyẹ bà lókùn níṣẹ́. Mo ti sọ lọ́jọ́ kìíní àná lórí ètò yìí, àwọn èèyàn ń pè wọlé, kán yọ, kán yọ, kán ṣe kìíní kan. Mo ní à ẹ tí mo wàhálà tá a dá kalẹ̀ lára ẹ̀ láti rí àdẹ̀ tí rí tán, but àsìkò wà ń sìn ká tètè sọ fúnjọba yìí. Kí ni inflation lè ní sìn? Ní February, wọ́n jẹ́ kó yé wa pé 33 ni, ó ti di 38 sìn. Wọ́n sọ pé ìgbà tá a fi di December, á di 44.
Pẹ̀lú ìwòye sẹ́yìn, ò lérò pé protest yìí wọ́n target ẹ̀yà kankan, origin kan?
Ẹ̀tọ́ ní gbogbo ẹ̀yẹ táwọn olóṣèlú bá fẹ́ tó bá ti fẹ́ pín mẹ̀kúnnù yẹlẹyẹlẹ, ìgbà yẹn náà máa lo ẹlẹ́yàmẹ̀yà, náà máa lo ẹ̀sìn. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn sport wo ni?
Ebi.
Àwọn sport.
Ebi àti òṣì kò ní ẹ̀yà kankan, kò ní ẹ̀yà kan. In short, ìyà tó ń jẹ wọ́n ní ilẹ̀ Haúsá ó ju ti Yorùbá lọ, ó ju ti Haúsá, ó ju ti Ìgbò lọ, tó jẹ́ pé àwọn ló ti wà ní ipò agbára. Tá bá máa sọ́sìn aláwọn ló wà lágbára, àwọn ló ń darí Nàìjíríà, bọ̀ ìyà tó ń jẹ wọ́n lù tiwọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, a ní àwọn ọmọ ẹgbẹ́ àwọn tó tó ọjọ́ orí wa yìí ní ilẹ̀ Haúsá àti Ìgbò tán rí òbí àti tán rí bàbá àtìyá wọn rí, tó jẹ́ pé orí títì náà ti dàgbà, tó jẹ́ pé ogun ti kó wọn lọ. So ìyà òṣì pé ebi ọ̀tọ̀, ìyà pé àwọn gan ti di aláìlára ọ̀tọ̀. So ìyà tó ń bá wọn fínra mẹ́ ojú tí. So tá a bá sọ̀rọ̀ òṣì àti ìyà, kò sí ẹ̀yà kan tí ó kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà sì tí wọ́n bá délé epo, wàá sọ pé ọmọ Yorùbá ni mí, à ń ta epo torí pé ọmọ Yorùbá ni president, à ń ta epo 50, I mean five, four, ₦197 fún ẹ? Irọ́ kọ́. So àwọn òṣùwọ̀n kan náà fi ń wọ̀n fún gbogbo àwọn mẹ̀kúnnù, but gbogbo àwọn olówó yìí, wọ́n níbi tán ti ń pàdé, wọ́n dẹ̀ ní bọ́n ṣe ìjọ ṣe àṣẹ. Òun làwa fi máa ń sọ nínú ẹgbẹ́ tiwa pé ẹ̀yà 12 ní lórílẹ̀‐èdè Nàìjíríà.
Inú ẹgbẹ́ wo?
A Joint Action Front. Ẹgbẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ̀yà 12 ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yà olówó àtẹ̀yà mẹ̀kúnnù. Ẹ̀sìn 12 dẹ̀ ní, ẹ̀sìn olówó àtẹ̀sìn mẹ̀kúnnù. Ó dọjọ́ tí àwa mẹ̀kúnnù tá a bá kóra wa jọ lọ́kàn, tá a ṣera wa lóṣooṣù ọwọ̀ pé àgbà mọ́, ká tó lè bọ́ kúrò ní oko ẹrú. Kò sọ́jọ́ tó lówó wá ṣàánú mẹ̀kúnnù láéláé. Tá a bá ń rò bẹ́ẹ̀, à ń tanra wa ni. And láti rí pé a ní ìṣọ̀kan yìí, òun làwọn olówó àtàwọn tó wà níjọba náà fi máa ń rí pé wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ pẹ̀lú bọ́n ṣe ń lo ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà láti rí pé ọ̀rọ̀ wa kò papọ̀.
Kò papọ̀ mọ́ra wọn. Lédè kúkúrú, ẹ faramọ́ wípé kí ìfẹ̀hónúhàn yìí kó tẹ̀síwájú bó ṣe.
Ó gbọ́dọ̀ wà. Kò sí bí tí ò bá wá ń sìn á ìwà. Àwọn ìjọba wa ló yẹ ká wá bẹ̀ pẹ̀lú àwọn agbófinró wa pé kán má ṣe bọ́n ṣe ń ṣe, àbáwọn náà ṣe ń ṣe. Tó bá dọjọ́ náà lọ́n, kán máa lọ kó àwọn olóṣè, àwọn tọ́ọ̀gì tó máa tó jẹ́ pé àwọn náà máa ń lò ní àsìkò òṣèlú gbà náà látún kó àdá, kó kinní kan lé wọn lọ́wọ́, kí wọ́n lọ máa bẹ́ àwọn ọmọ tó mọ̀ ọ́n kan tó ń fẹ̀hónú wọn, pé kán lọ máa bẹ́ wọn lórí, káwọn ọlọ́pàá náà má dẹ̀ lọ gbé ìbọn, káwọn pé wọ́n yan tear gas lu àwọn tí ó ń fi ẹ̀hónú wọn wọ́ọ́rọ́wọ́. Bọ̀ tán bá rí lára ojúṣe ọlọ́pàá àtàgbófinró náà ni wípé gbogbo ibi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ti ń fi ẹ̀hónú hàn, ojúṣe wọn láti rí pé ààbò tó péye ó wà fún wọn.
ó wà fún
A nídìí àti lọ bá máa kọ lẹ́tà fún commissioner police pé ẹ a fẹ́ ṣe protest kó tó mọ̀. Ojúṣe wọn láti máa fetí tó lẹ̀ pé àpò làwọn ẹni tí fẹ́ jáde o. À ń dẹ̀ ti wà ń bẹ̀, à ń dẹ̀ tẹ̀lé wa tọ́ dẹ̀ ti ṣe rí nípínlẹ̀ Ọ̀yọ́ ìtawà lè sọ dáadáa, torí gbogbo tá a bá ń sọ yìí náà, kì í ṣe gbogbo ìgbà ni àwọn ọlọ́pàá wa náà ń hùwà ẹ̀dá. A dẹ̀ máa ń sọ láìmọye ìgbà, gbogbo ìwà ẹ̀dá táwọn ọlọ́pàá náà ń hù, àwọn ìjọba wa ló fà á, torí àwọn ọlọ́pàá tẹ rí yẹn náà, because ebi ò lè wà kínú èèyàn dùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ẹ̀tọ́ wọn náà fi ń dùn wọ́n, àwọn ò dẹ̀ lè sọ̀rọ̀ jáde. So ìbọn àti uniform ara wọn òun náà fi ń ṣẹ̀rù báráàlú láti rí i pé àwọn náà ń ro oúnjẹ jẹ. So inú wọn náà ò dùn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Inú wọn dùn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Torí Ọmọ Nàìjíríà làwọn náà, àwọn náà ọjà táwa náà lọ làwọn náà lọ.
Torí pé ọmọ Nàìjíríà làwọn náà.
Iṣẹ́ ọ̀tẹ́ bá dé báràkì àwọn táwọn ọlọ́pàá ń gbé, àánú àwọn ọlọ́pàá ṣe yín. Àsúnmọ́ àwọn ọ̀gá wọn dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, tó jẹ́ pé tá a bá dé, ọ̀pọ̀lọpọ̀ wọn, owó ara wọn náà fi ń tún ọ́fíìsì wọn ṣe. Kì í ṣe pé owó ara wọn látún fi kọ́ ọ́fíìsì gan láti rí i pé wọ́n ní ọ́fíìsì àti dúró sí lára àwọn ọ̀gá wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ pé ìjọba yìí wọ́n ṣe kùnà láti ṣe ètò ẹ̀kọ́, bẹ́ẹ̀ náà ṣe kùnà láti ṣe pé wọ́n tọ́jú àwọn agbófinró wa, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ní kóòtù lé nísìn.
Kí ni ìtẹ̀yìn gbàgbọ́ ni pé protest yìí ni solution?
Ẹ wẹ́, kì í ṣe pé òun náà ni solution gẹ́gẹ́ bí mo ṣe ń sọ o.
Kí ni solution?
Legend land, ó ń lọ sẹ́kọ̀ọ́ sìn, kì í ṣe kété tó bá ti kúrò nínú kulu yìí lọ́ á dẹ́kọ̀ọ́. Wàá kọ́kọ́ láwọn ọ̀nà tó máa tọ̀ kó tó lè dẹ́kọ̀ọ́. Ọ̀nà sí solution wa lórílẹ̀‐èdè Nàìjíríà, protest wà ń bẹ̀, tó jẹ́ wípé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà a gbọ́dọ̀ dákẹ́. Ní Kenya tí wọ́n sọ, èmi ti ka gbogbo àwọn kan tó wà lórí fọ́nrán o. Even ẹgbẹ́ tiwa, àá máa darapọ̀ mọ́, a máa jáde lọ́jọ́ náà lọ́hùn. Even tó bá jẹ́ àwa mẹ́ta la máa jáde, àwọn ò bá èèyàn kankan ṣe ṣàjọṣepọ̀ pẹ̀lú èèyàn kan bọ̀ pẹ̀lú kan tó ṣe ń ṣe yìí, àwa ò fara mọ́, à jáde lọ́jọ́ yẹn lọ́hùn táwọn ọmọ ẹgbẹ́ wa bá rí pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Bọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni wípé tí ò bá jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń fẹ̀hónú wọn, ìyà tó ń jẹ wá ìbájú gbogbo kan tán tó ń jẹ lẹ́nìí sìn kìdẹ́. Mi ò rí pé, èmi ò tí ì rí kà pé èèyàn kan ní pé Kenya òun fẹ́ ṣe protest bí Kenya, èmi ò tí ì rí yẹn kà. But pẹ̀lú bí nǹkan ṣe rí Kenya, tó jẹ́ pé kò tí ì dáwọ́ dúró sìn, táwọn ọmọ Kenya ò bá jáde nígbà tán jáde yẹn, financial bill tí Ruto tó dá padà, ìbá má dá padà. Ìyà tó ti ń jẹ Kenya ó ju tiwa yìí lọ kó tó di pé àwọn náà fẹ̀hónú wọn. Iṣẹ́ ọ̀tọ̀pọ̀lọpọ̀ àwa ní àǹfààní àti máa lọ sáwọn ìlú kan ní orí tó kọjá orílẹ̀-èdè Nàìjíríà lọ, tó yẹ pé tá a bá pàdé àwọn ọmọ Kenya, wọ́n máa ń fi wọ́n ṣe ìyẹn ni pé, ah, ẹ ti dẹrú ìlú yín yẹn. Bẹ́ẹ̀ náà làwọn kan náà ṣe máa bú wa lórí Nàìjíríà pé, ah, àwọn Nàìjíríà, ìyà tó ń jẹ wọ́n, ọ̀lẹ ni wọ́n lè jà, tó bá já olùlú kan á ti jà ni. But ilé ayé ò rí bẹ́ẹ̀. Òun làwọn olóyìnbó ṣe máa sọ pé straw kan, straw, just a straw, òun ló máa break the camel's back. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ó lè tí
Ìgbésẹ̀ kan lára ìgbésẹ̀ láti jàjàbọ́ láti jẹ́ kí ìlú ó dáa ní protest.
bẹ́ẹ̀ ìyà yẹn á ti máa pọ̀. Ó lè jẹ́ nǹkan kékeré náà máa gbé tá a fa wuyewuye. Tí wọn la fi bẹ̀ àwọn ìjọba wa pé ẹ má jẹ́ ká wuyewuye wà. Gbogbo àwọn nǹkan tẹ́ mọ̀ pé ó ń ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí, tí mo dẹ̀ ti dárúkọ, epo petrol yóò wà nù ẹ̀. Gbogbo àwọn ẹnu tán dẹ̀ ti dán nígbà tán fẹ́ yọ owó ìrọ̀wọ́ tán náà yọ pé àwọ̀ tá a bá ti rí kó jọ ń bẹ̀, á fi ṣètò ẹ̀kọ́, owó tá a bá ti rí kó jọ ń bẹ̀, á fi ṣètò ìlera. Gbogbo ẹ̀ la ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rí pé bí irọ́ ni, torí pé owó táwọn ọmọ wa, tó bá jẹ́ tòótọ́ owó tán rí ń bẹ̀ náà fi ṣètò ẹ̀kọ́, kò yẹ kí àwọn ọmọ wa máa san owó kankan mọ́ ní federal universities wa, even including state university, torí gbogbo owó yìí náà
Kò yẹ ká san iye owó kan kó jẹ́ free.
Ó yẹ kó jẹ́ free. Tó bá jẹ́ tòótọ́ owó tán rí ló kójọ lórí subsidy, orí ètò ẹ̀kọ́ náà kọ́lé, tó bá jẹ́ owó tán kójọ Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé owó tán rí kójọ lórí subsidy, wọ́n ti kó lórí ètò ìlera fún oṣù bí oṣù kan ní UCH òfin níná, tí ò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ìjọba ti kùnà láti rí pé owó tó yẹ kán gbé sí àwọn ètò ìlera wa hàn kó síbẹ̀.
Lọ́fẹ̀ẹ́.
So gbogbo àwọn ọ̀ní ẹ̀ tó bá ti yọ subsidy pé à ń tò ní Filling station kò ní sí bẹ́ẹ̀ mọ́. Kó tó repo ń sìn ní bí over bí 650, ₦650 o ní láti tò láti bí dé bí Fẹ́lẹ́lẹ̀ kó tó lè rí.
Níbunu.
Ah, a máa jẹ́ tó bá ti ń lọ sìn, tó ń lọ sí ọ̀nà Mọ̀lété, tó bá rí kó tó ilé epo tó máa rí kó tó dé bí bíríìjì yẹn, ibi sentence ló á ti rí, ló á ti bẹ̀rẹ̀ sí tò.
NNPC ni.
Lọ ẹ ibẹ̀ ló á ti bẹ̀rẹ̀ sí tò kó tó lè rí epo.
Kì í ṣe gbogbo bíi.
Ó náà là ń sọ.
Ẹ lè rà mí ìtòwó rẹ̀ jù bẹ́ẹ̀ lọ tí
Tó àti rà ní 800 or 700, ó náà mo fi yan mo níbi tó àti rà ní 650, o gbọ́dọ̀ dira àti lo bí ó kéré jù wákàtí 2 ń bẹ̀.
Láìsí pé yẹn ń dira ogun.
Bẹ́ẹ̀ ni. So ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn àǹfààní tán ní subsidy is gone máa ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí kankan tá a rí. So tíjọba yìí bá jẹ́ ìjọba tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ẹ tètè rí pé ẹ tú ọ̀rọ̀ ara yín pa, kẹ́ ẹ dá wa padà síbi tá a wà.
Ká dá wa padà síbi tá a
At least tẹ́ bá lè dá wa padà sí national anthem 1970, mi ò rò pé ó yẹ kó ṣòro fúnjọba yìí láti dá wa padà síbi tá a wà ní 2023.
Ká máa padà repo ní
Ká máa padà rẹ epo ní 197.
Àbí
Kí dẹ̀ ń ṣe nǹkan tó le. Tí Mr Dangote bá lè dá refinery ní ìjọba wa, kò yẹ kán sọ pé àwọn ò ní àmì agbára láti tú àwọn refinery wa ṣe. Ìṣọ́ Dangote gan, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní awuyewuye kan lọ pé àwọn investment Nàìjíríà lórí Dangote Refinery pé ó ti reduce, ó ti increase. Ìgbà tí mo gbọ́ ìròyìn yẹn, mo fẹ́ lè máa sunkún, torí ọ̀rọ̀ yẹn dàbí pé èèyàn tó ní mọ́tò ńlé tó jẹ́ pé akànjí láàárọ̀, awọ́ ọmọ ẹ̀, tó bá dòṣù á service ẹ̀, but nǹkan tó ń ṣe, akànwọ́ ọmọ ẹ̀ láàárọ̀, á dẹ̀ bọ́ sójú títì, á wọ mọ́tò lọ síbi iṣẹ́. Ó wá tún lọ ń dá owó fún ọ̀rẹ́ ẹ̀ kan tíyẹn pé tíyẹn fẹ́ ra mọ́tò. Ìwọ ní títì ẹ̀ sílé o, bóra táyà ló kàn jò tó kàn tó yẹ kó fẹ́ táyà kó máa gbé lọ bíṣẹ́, ó wá tún lọ ń dá owó tó ju owó tó máa fi ra táyà, ó lọ ń da fọ́ọ̀rẹ́ kan pé kẹ́ ìjọ ra mọ́tò. Ìyẹn wá sọ pé owó títì ẹ̀ ò tó. Bí èmi ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Àwọn ọmọ àpà àpà ló ń wúrú wà yẹn. So àwọn la fi pé ọmọ orílẹ̀ pé ẹja pariwo léjọba wa yìí, bódà ìyàtọ̀ fi ń jẹ wá, àwọn lérò kó bá wa lára mu.
Àlàyé tí ẹ ṣe yìí, ó dáa, ó tẹ́ mi lọ́rùn pọ̀ gan. Ṣùgbọ́n gbogbo protest tí mo rí pé ó mú àyípadà wá Nàìjíríà, ó máa ń wá látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ bíi NLC, TUC, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ó kún wọn lọ́wọ́. But protest yìí, ó dàbí pé tó ń jẹ́ kẹ́rù máa ba ọ̀pọ̀lọpọ̀, kódà ìjọba, ni pé wà faceless.
Ẹ ìjọba ló fà á.
Kò sí àfẹ́ lè sọ pé ẹni tá a dì mú rè tí wàhálà bá bẹ̀rẹ̀.
Ìjọba ló fà á.
Mo kà nǹkan kan lórí Facebook mọ́júmọ́ yìí. Ọ̀kan lára àwọn tó fẹ́ protest, ó kọ lẹ́tà sí Wike wípé àwọn fẹ́ lo Eagle Square fún protest.
Ṣé faceless làwọn yẹn?
Ó kọ lẹ́tà yẹn. Nígbà ó kọ lẹ́tà yẹn wá ní pé kán sì sí gbogbo facility tó wà ń bẹ́ẹ̀ lẹ̀ káwọn máa rí lò dáadáa o. Ó ní bákan náà, gbogbo ibi tí bá bọ àyà wà lọ́nà presidency yẹn, pé kán jẹ́ kó sílẹ̀, nítorí pé táwọn bá ṣe protest, àwọn ò tún yabẹ̀ náà káwọn ò tún rí president o. Musa rẹ́rìn pé ṣé àwọn sáwọn àwọn ọkọ̀ aláàbò wà á fojúlẹ̀ pé nígbà ẹ bá ṣe protest, ẹ bá ṣe wọ́ọ́rọ́ tẹ ẹ bá àmọ́ jó ń bẹ̀, kò rò pé ó ní ẹnìyàn kan lára. Ṣùgbọ́n nígbà tó wá ní pé nígbà tá a máa ṣe débì kan, ká má gbàgbé àwọn bọ̀ wá rí ààrẹ náà ń bẹ̀ o.
President gbogbo wa ni.
Wọ́n bá ya wọlé lọ sí inú Aso Rock.
Kò sírú ìjọba tó lè fààyè gbárù nǹkan báyẹn.
Ẹ well, because.
Ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo commend yín. Ìyà ń jẹ gbogbo wa, bó ṣe rí reality tó wà on ground ni pé tá a bá wo dúdú nfọ̀n, A ọ̀rọ̀ adégun.
àwọn adégun.
Ṣe rí àwọn tó wà ń bẹ̀ yìí, amúnibúni.
Ẹran bí ẹ.
Ẹran ìbíyẹ ni wọ́n. Ṣọ́rọ̀ mi yé yín? Bó ṣe rí the fundamental problem tá a ní gan àti address ẹ̀. Kí ni fundamental problem? Ṣe rí ibi tá a bọ̀rọ̀ wa dé Nàìjíríà lénìí, ọlọ́mọdé àbọ̀rọ̀ wa dóríta kò yé mi mọ́, àti bá ọ̀rọ̀ wa dé oríta kò yé mi mọ́ ní Nàìjíríà.
Lọ́nà wo?
Tẹ́ ẹ bá wo gbogbo nǹkan, tẹ́ ẹ bá kó indices 10 sílẹ̀ tí ìlú fi ń kùnà, Nàìjíríà ti kùnà. In terms of security, In terms of health, in terms of economy, in terms of education, kò sí kankan tẹ́ ẹ lè fún Nigerian pass mark lórí ẹ̀. Bó ṣe rí, unfortunately, ṣe rí bíi tí I'm a realist and areas tèmi àtàwọn tó máa ń pera wọn ní activist tá a fi máa ń ní issue nìyẹn. Wọ́n ní bí ẹyẹ bá ṣe fò la ṣe máa ń Sọ̀kò ẹ̀.
ńlá sọ̀kò.
Kò sẹ́nì kankan inú àwọn tó ń pera wọn ní activist tán lè sọ yìí pé this plan protest yóò lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. It's something we've seen, tá a ti rí.
Ẹ ti rí ooru rẹ̀, ooru rẹ̀ ti ń hàn pé kò
Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló yọ mí ní ìgbà EndSARS pẹ̀lú NGO tá a gbé kalẹ̀ pé òkè o ní abúlé Ẹ̀gbá lẹ́kọ̀ọ́ pé ká lọ́ọ́ máa pín oúnjẹ fún wọn. Oúnjẹ là ń pín táwọn kan ti ń mugbó lẹ́yìn. Before you know it, Ọlọ́run ló yọ wá.
Ìjọba ló sponsor àwọn tí mugbó lẹ́yìn yẹn, àbí?
Ṣe rí, reality tó wà on ground ni pé ìlú
Ṣe àwọn tó ń fẹ́ tó mugbó lẹ́yìn yẹn sára yín ni wọ́n? Báwo ló yẹ jẹ́?
Kò sí bí wọ́n ṣe ní máa ṣe rí.
Níbo lẹ ti mọ̀ wọ́n?
Ó dé level kan tó yẹ pé àwọn tó wà genuine protesters, àwọn ọmọ ògbóró wa padà hijack ní ẹ̀mọ́ wọn lọ́wọ́, tó yẹ pé àwọn tán láwọn plan ẹ̀ gangan, wọ́n sá nígbà tán rádàá. Sọ̀rọ̀ mi yé yín? Tọ́lọ́pàá bá wá yìnbọn, tó yìnbọn fáwọn yẹn, kí ni nǹkan tí àwọn èèyàn máa sọ? Wọ́n á náà pa protester. Fine, àwọn tó wà ń jọba yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní abúnibúni ni wọ́n, ẹran bí yẹ. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, wọn ò tiẹ̀ mọ̀ pé yà ń jẹ nìkan kan. Ṣebí inú òkè the number bọ́n ṣe sọ, like he rightly said, the number one problem.
Ẹni pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé pé wọn ò mọ̀ pé bámúbámú mo yó.
Yes.
Ṣùgbọ́n a lè tọ́ka sáwọn oríṣiríṣi àwọn ìlànà lọ́lọ́kùn ọ̀jọ̀kan tíjọba ń ṣe náà.
Ẹ jẹ́ ń fún yín lẹ́ example. The number one mistake tí Tinubu, gbogbo àyè náà la padà la kọ́ support Tinubu ń gbà yẹn, kọ́mi Ṣẹ́gun Salam wà ń bí pé ókè o, inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, a mọ̀ pé kò sí ẹni tó ní clean record nínú wọn, but based on antecedent pé ókè o, pé tẹ́lẹ̀ ò bá ṣe eléyìí ó ṣáà lè ṣe, based on his antecedent nígbà tó wà lẹ́kọ̀ọ́, àwò pé ókè ó yẹ kẹ́ni yìí náà lè ṣe dáadáa, torí pé kí ni ó ṣe Èkó, ó àmọ́ gbogbo tó padà ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wípé ó yẹ kóun tiẹ̀ lè ṣe dáadáa nù wọn. But unfortunately, nígbà tó débẹ̀, the first mistake tí Tinubu kọ́kọ́ máa ṣe náà ni ọ̀rọ̀ subsidy. Kò ṣe subsidy tó yọ. Now wọ́n wá ń hùwà bámúbámú la yó, a mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Kí dẹ̀ làwọn ìgbésẹ̀ tán gbé? Ó kì í sìn ẹni kò sówó, ìyà ń jaráàlú ibẹ̀. Ẹ mọ iye tẹ́ ẹ ná sórí by president residential Building.
building.
Ẹ mọ iye tẹ́ ẹ tún ti propose pé ẹ fẹ́ fi ra kì í tẹ́ ń gbé jet. Ẹ mọ iye tẹ́ ẹ ya máàkì fún National Assembly láti fi ra jeep. Bó ṣe rí, gbogbo wa la mọ̀ yìí pé àwọn tó wà ń jọba yìí, wọ́n á ṣe dáadáa.
Ok, kí wàá ní kí ni báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ gbẹ̀tọ́ ẹ̀?
Now ìbé now Ibi now ṣe rí Ṣe rí, ibi tá a dé dúró ń sìn ni pé fine, protest is one of the ways.
Ibi tí adé dúró nìyẹn. NLC protest, TUC protest lórí minimum wage.
Lórí minimum wage.
Wọ́n ti approve ẹ̀ seventy thousand naira.
Wọ́n ti approve 70,000, wọ́n dẹ̀ ti gbà. Bọ́ ibi tọ́rọ̀ wa dé dúró ń sìn. Ṣe rí issue tèmi ní sìn Issue tèmi ní sìn.
Ọ̀rọ̀ yìí pé kí nǹkan lè máa dé ẹsẹ̀ kúkú. Local government autonomy, wọ́n ti ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àtàwọn ìgbésẹ̀ míì.
Issue tèmi ní sìn tí mo fi ń sọ yìí pé ẹ̀tọ́ aráàlú ni láti protest o, but tá a bá protest, ṣe rí nǹkan kan, bá a sọ bá a sọ á kù. Ní tí mo mọ̀ ni pé protest tí wọ́n fẹ́ protest, ẹni tí ó kú ó tún kú, kì í sọ̀rọ̀ èpè, ẹni tí ó tún forí ko, tí wọ́n ó tún fi ẹ̀jẹ̀.
Protest la pé kì í ṣe riot.
Àní kò lè ṣe ní reality tó wà on ground ní nǹkan tẹ́mi ń sọ fún yín.
Atọ́kùn. Ṣe rí, protest or no protest, kò sẹ́ni tó ní pé kó o máa kó ìgbàdúgbò mi.
Reality ẹ o.
Ẹ sà.
Kí ni reality yín?
Ṣe rí reality tí
Orílẹ̀ tó sọ kalẹ̀ látàárọ̀ ò tí sọ reality.
Reality tó wà on ground ni pé ǹjẹ́ àwọn tí wọ́n kóra wọn jọ yìí, Sọ̀rọ̀ mi yé yín ipe a fẹ́ protest, ìjẹ́ wọ́n lè guarantee ipe ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ò ní lọ?
Ní ṣókí torí a fẹ́ tajà.
Ṣé wọ́n ò ní já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù? Kó má yẹ pé at the end of the day, n tá a rò pé ìjọba ó fi change, àwa ara wa láti fi affect ara wa o. Ẹni ẹlẹ́ni tó ra arajà sí ṣọ́ọ̀bù ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, táwọn ọmọ ògbóró bá lu ṣọ́ọ̀bù rẹ̀ ta, kò lè ṣàdúrà fún yín o. So n tẹ́mi ò bá béèrè lọ́wọ́ wọn, the so called activists, ni pé kó tó dìgbà pé ok, ẹ plan pé ìbáwa tí ẹ̀ ń sọ̀rọ̀, à ń bújọba, bá a ṣe ń kọ́ là ń ṣe, ìgbésẹ̀ wo gan lẹ́yìn gan ti gbé pé ok o, kẹ́ ẹ ti inform government pé ok o, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí kò bọ́ alára mu o, á gbégbèsè àti jáde o? Sọ̀rọ̀ mi yé yín? Ìgbésẹ̀ wo lẹ ti gbé dé level yẹn? Dẹ́lẹ́ẹ̀kejì, ìbéèrè tí màá bí wọ́n ni pé ok o, ìgbà tí ọ̀gá ọlọ́pàá máa sọ̀rọ̀ lánàá, ó ní àwọn ò ní kán mọ́ jáde, despite the fact pé mo mọ̀ pé ìjọba tó wà ń ta oríṣiríṣi ìgbésẹ̀ tí ò dáa náà làwọn náà ń gbé láti fi lè prevent Protest.
protest.
Kò dẹ̀ sí nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé àwọn náà ò ṣe dáadáa. Sọ̀rọ̀ mi yé? Now, ìgbésẹ̀ tí ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé ẹ.
Mo fẹ́ kẹ́ lónìí.